Ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Akíkanjú ẹ̀dá kan ni mo mọ̀ tó jẹ́ kì máa ṣọ̀daràn ìjọba ṣe jẹ́jẹ́. Olóyè Sunday lẹ́ni tí mo mọ̀ tó jẹ́ ajìjàǹgbara Yorùbá tí ò fẹ́rẹ̀ jẹ́, tó ń wí fúnjọba pẹ̀lẹ́yàmẹ̀yà tó gẹ́. Ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ní jẹkújẹ, ẹ má jẹ dágunró, Ìgbòho ṣeré jẹ.
Ẹ má jẹ dágunró, ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró, Ìgbòho ṣeré jẹ. Ẹ sọ fálára, ẹ sọ fàjèrò, ẹ sọ fún Ọ̀ràngún Ilé Ìlá wípé owó bàbá dámì, Ọlọ́run ẹlẹ́dàá ti tú sílẹ̀. Ọlọ́run tó sì wò ṣùṣù tó tú sílẹ̀, òun náà ló mọ bí ó ṣe gba ìtúsílẹ̀ tán ní ti pátápátá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò Yorùbá Nation Now tòní. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo, ọba tó ṣàánú mi, tó tún ṣe mí ní èèyàn, tó fún mi lójú, fún mi létí, fún mi lẹ́nu. Ó ní máa fetí mi gbọ́ kedere, ó ní máa fojú mi rí. Bákan náà sì ní máa fẹnu mi sọ, kí n máa sọ kó máa dùn létí ẹ̀yin ọmọ aráyé, kẹ́ máa gbọ́ mi yé. Tó Olódùmarè ni mo dúpẹ́ fún o. Mo dúpẹ́ lọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà bá dúpẹ́ tiyín, ọpẹ́ yín dà. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nínú ilé yìí tẹ́ tí ń wò mí. Mo kí yín o, ẹ kú àtàárọ̀, ọ̀dẹ̀ òdòbí, ẹ kú iṣẹ́ òní. Ẹ̀yin tó sì jẹ́ àárọ̀ lẹ́ ń wò mí, mo kí yín pé ẹ káàárọ̀ o. Òní ó sàn wá o lágbára Ọlọ́run. Ẹ̀yin tó jọ̀sán ni, mo kí yín káàsán. Ẹ̀yin tó sì jálẹ̀, ẹ káalẹ́. Ètò Yorùbá Nation Now ti tòní, informative ni. Ètò kan tá a fi gbé àwọn ìkéde kan jáde ni. Àkọ́kọ́ náà, olóyè Sunday Igboho, pẹ̀lú pé mo ṣe fídíò tí mo sọ fún yín pé lóòótọ́ ni wọ́n ti release ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò tún gbàgbọ́. Wọ́n ti fọlóyè Sunday Igboho sílẹ̀, àmọ́ ìfisílẹ̀ tí wọ́n fi sílẹ̀ kò yàtọ̀ sí kéèyàn gbóúnjẹ dání fẹ́dìyẹ kó tún wá yọgi dání, kéèyàn ó yọ ọ̀rẹ́ sọ́tún kó gbé oúnjẹ sósì. Irú ìfisílẹ̀ tí wọ́n fi olóyè Ìgbòho sílẹ̀ nìyí. Wọ́n fi sílẹ̀ lóòótọ́ kúrò ní ìgbèkùn, ṣùgbọ́n kò yàtọ̀ sẹ́ni tó wà ní house arrest, torí for now kò lè rìn lọ síbi tó wù ú láì ṣe pẹ̀lú security àwọn Benin. Kò lè ṣe bó ṣe wù ú. Ó gbọ́dọ̀ ṣe according to the constitution of Benin Republic. Ó tún wá wà ní òfin ni pé until further notice, kò lè lọ anywhere, kò lè travel out until further notice. Irú ìfisílẹ̀ tí wọ́n sì fi sílẹ̀ ní àwa ní rírà burú ò lágbára Ọlọ́run.
Àwọn atiláwí bí wọ́n ti gbé Nnamdi Kanu ní Cameroon. Ẹ wo bí Cameroon ṣe jìnnà díẹ̀ sí ilẹ̀ Nàìjíríà tó. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n gbé Nnamdi Kanu débí. Ẹ jẹ́ ká kún fàdúà kọ́lọ́ má fi sáwọn àtìláwí lẹ́mìí báwọn fẹ́ wá gbólóyè Ìgbòho wá sí Nàìjíríà. Ẹ tí ẹ̀ já wo owó bàbá Dámì, káwo báwo ló ṣe rí, irú aṣọ wo gan ló ń wọ̀ lọ́wọ́ yìí, báwo lójú rẹ̀ ṣe rí. Ó yá, ẹ já wo owó bàbá Dámì, mò ń bọ̀.
The Russians get bogged down, the more
Humanitarian catastrophe if they do not step in, implement a no-fly zone, and presumably also offer these MiG-29s. How much longer can this go on for?
Well, it depends on the situation on the ground, it depends on Russian escalation, and it depends on
Àwọn the NEPA boys.
And military voices
Sam Larry.
Accepting that NATO involvement is a good thing, a positive thing to turn this conflict around. But at the moment, very, very
No, méjì ló fún wọn ní tó àwọn fi sí lórí kí wọ́n lò yẹn.
Will be the president's meeting next week of NATO on 16th, where they are concerned with defending their own territory. NATO Beefing up
Ọwọ́ yẹn a máa múra Paris lẹ́nu.
Ẹ máa lọ ní alẹ́.
defenses in order to protect itself from any Russian spillover.
1,800.
So this conflict of Ukraine asking for and in fact now demanding that NATO and other to support
Àbúrò ààrẹ ni. Nínú investigation tí mo ṣe, investigation mo ṣe lórí máa Jesus man.
And NATO insisting that it's doing as much as it can
Torí mo kọ aláì kan tí mo ní kó bá mi investigate Jesus man dáadáa.
the world. More people are dying, Refugees are fleeing.
Yes, that's true. I don't see
Wọ́n máa dé èmi ní èmi kọ́ ní 9.
NATO
Èmi ní àbí kí n tètè mọ̀, èmi ní 9.
Bóyá ní 9 àbí 10.
9 lè ní.
Èmi ní 9. Ọ̀la ló máa dé,
Ideas
ọ̀la tọ̀ọ̀dẹ̀.
But that would be
Tó tó tilẹ̀ yín gan.
Ọlọ́run ṣe.
NATO as a huge military organization getting involved, because that would escalate the situation and Ukrainians
Wàhálà àwọn Ukraine yìí, ọlọ́mọ yẹ kó dá tọ́lù, ọlọ́mọ yẹ kó dá tọ́lù ọlẹ̀.
much
So what's the alternative then if they cannot send MiG-29 jets directly?
Ọlọ́mọ ní jẹ́ ká rógun lágbàáyé.
Potentially, we don't know about this
Àmín Ọlọ́run.
That they need. What is the alternative in terms of sending equipment to help?
Well, I think the alternative must be some sort of diplomatic solution, which seems impossible now, but the more the suffering goes on, the more the Russians get bogged down, the more the Ukrainians have firm resistance.
O sì ní ìdí máa Samsung ní o sì ní ìdí máa
There will be a stalemate may possibly lead to some sort of diplomatic discussions and ceasefire.
But my point being
Owó bàbá Dámì lẹ́wọ̀ yìí, Olóyè Sunday Ìgbòho, Ìgbòho ṣá. Tó mo sọ lẹ́ẹ̀kan wípé iṣẹ́ tèní àbí fídíò tèní is more or less an informative video, àwọn fídíò tó jẹ́ pé ó fẹ́ fi kéde hàn síta ni. Lẹ́yìn gbígbà tí wọ́n gbólóyè Sunday Igboho sílẹ̀, lẹ́yìn fífílẹ̀ tán filẹ̀, kí ló kàn? Yorùbá ní dandan àfi ká jẹ́ kí United Nations mọ̀ pé Yorùbá fẹ́ pín, pé Yorùbá fẹ́ ní country tiwọn, Yorùbá fẹ́ nílùú tiwọn. Wọ́n dẹ̀ ní self determination wọn ló wà ní òfin. Bàbá wa jẹ́ bẹ́ẹ̀. Bàbá Bánjí Akíntóyè náà wá jáde, àwọn náà sọ̀rọ̀ lórí memorandum tán ní kí wọ́n sign. Ọ̀pọ̀lọpọ̀ ti pè mí, wọ́n ti bi mí léèrè Lórí kíní pé wọn rí fọ́ọ̀mù kan, wọ́n ní káwọn sign ẹ̀ online. Mo ní bẹ́ẹ̀ ni, àmọ́ láti authenticate fọ́ọ̀mù yẹn, 5 million Yorùbás ni wọ́n fẹ́ kó sign ẹ̀ within some few period of time. Fún ìgbà díẹ̀ ni wọ́n fẹ́ fi sign ẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ kí èèyàn 5,000 lọ́nà 5,000, 5 million, wọ́n fẹ́ kó sign ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí, kò pẹ́gbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún kan tó sì sign. Bàbá Bánjí Akíntóyè sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa. Mo fẹ́ ká listen sí bàbá, ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ lórí fọ́ọ̀mù tí wọ́n ní kán sign. Ó yá.
Signature tá à ń ṣe yìí náà wá pé 5 million, 10 million lóṣù kan yìí, a nídìí ẹ o. Àwa Yorùbá nídìí ẹ o. A nídìí láti ṣe quickly ká bá lè gbé síwájú àwọn ìjọba ayé, ká lè gbé síwájú United Nations. Ńgbà a ti ṣètò, a ti ṣe rally, a ti ṣe kọ̀wé, a ti ṣe lecture, a ti ṣe oríṣiríṣi. Ibi tí ìjà náà wá dé báyìí ni pé a gbọ́dọ̀ lọ síwájú ìjọba ayé, ká lọ sọ fún wọn wípé à ń fẹ́ ìlú tiwa lọ́tọ̀ kúrò ní Nàìjíríà. Ká tó lè ṣe yẹn, a nídìí láti gbé ọ̀rọ̀ signature síwájú pé 5 million Yorùbá people ló sign ẹ̀ láàrin oṣù kan òbí oṣù 2 pé àwọn ń fẹ́ country tiwọn lọ́tọ̀. Ìgbà yẹn la máa lẹ́nu láti sọ̀rọ̀, ìgbà yẹn la máa lẹ́nu láti béèrè, ìgbà yẹn la máa lágbára láti demand wípé nǹkan tá à ń fẹ́ nìyẹn. Ìgbà yẹn ló máa ṣeé ṣe fún wa o. Torí náà, jẹ́ ká tètè ṣe. A ti súnmọ́ end ìjà yìí. Tá a bá ti lè dé United Nations, tá a lè kó gbogbo nǹkan tán wá wá ẹ̀ tán wá, tá a lè kó sílẹ̀ síwájú wọn, àti ní map country wa, àti ní population census wa, a ní language kan náà, we are one culture, we are àti àmọ́ boundaries ilẹ̀ wa, àti gbogbo wọn yẹn ó wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n àti ní pé ẹnu Yorùbá lélẹ́yìí, ọ̀rọ̀ Yorùbá lélẹ́yìí, a ní ìdí láti gbé síwájú United Nations o. Ẹ jẹ́ ká tètè ṣe. Èmi bàbá yín, èmi gan-an mo máa sign ẹ̀ lálẹ́ yìí kí n tó lọ sùn. Mo fẹ́ kí kálukú sign ẹ̀, kẹ́dẹ̀ pé gbogbo àwọn ọmọ yín, gbogbo ìyàwó yín, gbogbo ọkọ yín, pé kẹ́ jẹ́ ká ṣe kó pé 5 million within the next one month. Ẹ ńgbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní pé oṣù 2, àwọn èmi ò gba oṣù 2 o, oṣù kan péré lèmi gbà pé a máa fi ṣe 5 million yẹn.
Ọgbà.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Kálukú sọ fúnra rẹ̀ pé a máa rí kinní lóṣù kan.
Wá sí
A máa rí lóṣù kan.
Ẹ bá wa
Between
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Bàbá Bánjí Akíntóyè ni wọ́n sọ̀rọ̀ tí ẹ gbọ́ yìí. Arábìnrin ìyàwó Abíọ́lá ṣẹ̀gbàgbé, obìnrin takuntakun tí wọ́n máa ń sọ̀rọ̀ gbogbo ìgbà, Onítìrí, àwọn náà tún sọ sí i. Wọ́n ṣàlàyé nípa signature yìí, wọ́n ṣàlàyé ẹ̀ ní ọ̀rìn kìnìún. Báwo ló ṣe yẹ ká ṣe é? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ìyáàfin Abíọ́lá Onítìrí. Ó yá.
Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó. Mo fẹ́ kí gbogbo àwa tá a pé ní tòótọ́ àti lódodo a fẹ́ òmìnira Yorùbá ní 2022, mo fẹ́ ká lọ sign sí 5 million signatures tá a fẹ́ ṣe ti Yorùbá 2022, òmìnira Yorùbá 2022.
Mo fẹ́ ká lọ sign sí. Ẹ lọ tí bàbá ṣe ṣe àpèjúwe, ẹ lọ sign. Ẹ má sign ní fake o. Èyí tó jẹ́ láti ọ̀dọ̀ tiwa nìkan, tó ní orúkọ Ọlọ́run, tó ní orúkọ èmi Dúpẹ́ Onítìrí Abíọ́lá nú, pẹ̀lú àwọn èèyàn tá a jọ ń ṣe, àwọn pàtàkì tá a jọ ń ṣe, òun ní kẹ́ ẹ lọ ṣe o. Tẹ́ ẹ bá ti rí orúkọ èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, Dúpẹ́ Onítìrí Abíọ́lá nínú ẹ̀, ẹ má lọ síbẹ̀. Tí ò bá kí ń ṣe site Òmìnira Yorùbá 2022, Yorùbá Freedom 2022, ẹ má bá wọn débẹ̀ o. Tẹ́ ẹ bá ti lọ síbẹ̀, ẹ ti rí oríṣiríṣi nǹkan tó máa fi jẹ́ kẹ́ mọ̀ pé site òótọ́ ni, kò kí ń ṣe rọ́. Ẹ má lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́tàn torí àwọn ọ̀tá pọ̀ tí wọ́n fẹ́ kó wá sí ìmúṣẹ. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ mọ̀ pé ẹ fẹ́ kó wá sí ìmúṣẹ, ẹ dúró sórí òótọ́, ẹ lọ síbi tó yà ní kẹ́ lọ, ẹ lọ sign. Nǹkan tó wà níbẹ̀ ni pé ẹ fẹ́ béèrè lọ́wọ́ mi pé kí ló dé tẹ́ ṣe máa sign. Ṣe mọ̀ pé mo sọ pé a lè gba, a lè ní ìdádúró, ká ní òmìnira láì jagun, láì tẹ̀jẹ̀ sílẹ̀, láì sí wàhálà? Ẹ̀tọ́ wa ní right to self-determination, ẹ̀tọ́ wa ní. A bá ẹnikẹ́ni jà, a bá Haúsá jà, a bá Fúlàní jà, a bá Ìgbò jà, a bá Ògònì jà, a bá ẹnikẹ́ni jà, a bá Yorùbá ara wa gan jà. Tiwa ṣáà ní pé kí Yorùbá kó ní òmìnira ní 2022 tá a wà náà yìí. Ẹ̀tọ́ wa ní. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló dá wa ní ethnic nationality. Ó dá wa ní pẹ̀lú èdè kan, ìwà kan, àṣà kan, origin kan, gbogbo ẹ̀ ló dá wa. Ó dẹ̀ fi wá sí àyè tó wù ú láti fi wá sí, ní àyè tá a wà ní orílẹ̀-èdè Yorùbá tí àgbáyé mọ̀ sí south western part of Nigeria. Òun ni Yorùbá wà. A lọ bèrè ilẹ̀ ẹnikẹ́ni o, a lọ sọ́dọ̀ ẹnikẹ́ni. Tí ilẹ̀ Yorùbá òun ni. A dẹ̀ fẹ́ kí everybody kó respect the fact that a ní right to self-determination. A fẹ́ kí Igbo, Hausa, Fúlàní, Yorùbá, everybody, the entire world kó respect right wa to self-determination. And our intention ni láti ṣe peacefully, very very peacefully, without violence. So ní agbára ti Ọlọ́run, ìgbésẹ̀ ilé ó wà nínú ìgbésẹ̀ tá a máa gbé láti ṣe peacefully. Tá a bá ti sign 5 million signatures yìí, à ń sọ fún àgbáyé ni pé ohun à ń fi ohun wa, torí ẹnu èèyàn lèèyàn máa fi ń kọ méje, ẹnu èèyàn náà lèèyàn máa fi ń sọ nǹkan tó fẹ́. So ayé ò mọ̀ tẹ́lẹ̀, a fẹ́ sọ fún ayé ni, a fẹ́ sọ fún àgbáyé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó, káàkiri àgbáyé, kí wọ́n gbọ́, kí wọ́n mọ̀ wípé Yorùbá sọ wípé òmìnira Yorùbá 2022 ó láti wá sí ìmúṣẹ. Tán bá ti gbóhùn àwa 5 million tá a sign, wọ́n ti rí pé a kò kí ń ṣe rọ́, pé a fẹ́ nítòótọ́ ni. Kò dẹ́ ń ṣe pé èèyàn kankan fẹ́ fún èèyàn kankan lówó. Ó ń láti wá láti inú wa ni. Ó ń láti jẹ́ nǹkan tá a fẹ́, nǹkan tó wù wá, wípé nítòótọ́ àti lódodo a fẹ́ òmìnira. So a ń láti ṣe voluntarily, láti inú, láti ọkàn wa. So pé èèyàn kan fẹ́ sanwó fún èèyàn kan àbí èèyàn kan fẹ́ fún èèyàn kan lówó, ìyẹn ò ṣẹlẹ̀ o. A ń láti ṣe láti inú wa ni. So ẹ jẹ́ ká ṣe ní kíákíá. Bá bá ṣe wá ṣe kó yára sí, òun náà ni òmìnira yẹn ṣe máa yára sí. Tó ta bá ṣe eléyìí, ìbẹ̀rẹ̀ ìgbésẹ̀ tá a máa fi ṣe pé a ṣe referendum ní. Eléyìí ò kì í ṣe referendum. Eléyìí ohun ní petition láti fún àgbáyé pé à nítòótọ́ àmì nẹ̀ ó dá wa lójú, a fọkàn sí, a ní ìgbàgbọ́ nínú ẹ̀ wípé Yorùbá máa dá dúró. So eléyìí ló máa bẹ̀rẹ̀ ìrìn àjò tá a máa fi ṣe referendum, tí a máa fi dá dúró, táyé máa fi mọ̀ pé yes, Yorùbá dá dúró. Peacefully la máa ṣe, and I expect interference from anybody, from any government, from anybody, because òfin àgbáyé sọ wípé right to self-determination kò gbọdọ̀ sí interference láti actualize it. So we expect that nobody will interfere.
Sí our right to self-determination, Yorùbá nation, òmìnira Yorùbá, independent Yorùbá nation, sovereign Yorùbá nation 2022. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn ní agbára Ọlọ́run. Kí ló bá wa dé bí báyìí? Gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti ṣàlàyé yẹn tẹ́lẹ̀ lórí bí àwọn amúnisìn Great Britain ṣe wá sílùú tán, sí entity tán pè ní Nàìjíríà, tó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá everybody. Yorùbá ọ̀tọ̀, Biafra ọ̀tọ̀, Ògòní ọ̀tọ̀, Nupe ọ̀tọ̀, Haúsá ọ̀tọ̀, everybody ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But for their own economic interest, wọ́n amalgamate everybody without even thinking about the right and the future and the progress and development gbogbo àwa tá a wà nínú bẹ̀. So àsìkò ti tó tẹnu wa tá a máa fi sọ pé a fẹ́ òmìnira wa. Kí ló gbé wọn débí? Resources, gbogbo nǹkan tó Ọlọ́run fún wa tó lè dowó, tó lè dọ́là. Láti máa continuously máa jí resources wa, wọ́n ní power. Báwo wọ́n ṣe get power? Wọ́n lo slavery. Láti maintain slavery, corruption wọlé. Láti corruption, poverty dé. Poverty, underdevelopment. Láti underdevelopment, hopelessness dé. In hopelessness yẹn lẹ ti máa rí divide and rule, ibẹ̀ lẹ ti máa rí fear, ibẹ̀ lẹ ti máa rí suicide, ibẹ̀ lẹ ti máa rí oríṣiríṣi nǹkan tó ń mú tó ń pa ẹ̀mí àwọn èèyàn dànù. Lẹ máa rí àwọn tán láwọn ṣe ritual lóríṣiríṣi, all sort of things ẹ pé kò yẹ kétí gbọ́, kò yẹ kójú rí, kò yẹ kẹ́nu sọ. Not that hopelessness nìyẹn. Nǹkan tó wà ńlẹ̀ ń sìn nìyẹn. A dẹ̀ láti dá dúró, torí tá a bá rí yẹn ní èní, báwo lọ́la ṣe fẹ́ rí? Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ kí Yorùbá, òmìnira Yorùbá 2022 kó wá sí ìmúṣẹ, kí 5 million yìí kó pé, kó dẹ̀ tún lé ní kíákíá. Bá a bá ṣe ṣe kó yá sí òun náà ní ìrìnàjò yẹn láṣẹ máa tètè délẹ̀ lérí sí ní ọdún yìí ní àṣẹ tí Ọlọ́run. Nítorí náà, a ní láti reverse ẹ̀, ká gba agbára tiwa padà, which is self determination tá à ń béèrè fún, kí gbogbo àgbáyé kó recognize, kó dẹ̀ respect ká self determination pé Yorùbá nation ó dúró, so that we have control of our resources. A máa ní agbára lórí resources wa so that a lè dákun àkúrò lóko ẹrú, a dẹ̀ lè end poverty, corruption, hopelessness, underdevelopment, every evil tí wọ́n ti fi sí orílẹ̀-èdè wa, a lè mú kúrò pẹ̀lú àtìlẹ́yìn tí Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Kí gbogbo abiyamọ àgbáyé, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá gba àdúrà sí kó wá sí ìmúṣẹ ní kíákíá. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Yorùbá wá sọ pé àwọn fẹ́ lọ, ta ló fà á? Àwọn tó wà lókè ni, torí pé wọ́n ní ìran kan kì í ṣerú kan la ti ń gbọ́ rí, but lọ́wọ́lọ́wọ́ wọ́n fẹ́ kí Yorùbá ó máa ṣẹrú ni. Gbogbo ẹ̀tọ́ Yorùbá pátá ni wọ́n ti fi dun Yorùbá. Àwọn tó sì jò lórí ilẹ̀ Yorùbá, wọ́n kọ̀, wọn ò ṣe tó yẹ kán ṣe. Ẹ wo lóyè Sunday Igboho, ẹ jọ kí lẹ̀ṣẹ̀ ẹ wá compare Ìgbòho sí Abba Kyari torí ipò ti jọ́mọ tiwọn. Ẹ wo bọ́n ṣe ṣùgbà kódà ọlọ́pàá tó prosecute Abba Kyari tó jọ ńlá bí o case, ó ti gbẹ́mìí mì lánàá, wọ́n ti sín. Ìjọ ọ̀nà sì gbá Abba Kyari lọ kóòtù náà, ọjọ́ Monday ngbọ́dẹ̀dẹ̀ máa di àná Tuesday, arákùnrin jáde láyé. Monday ni wọ́n sì lọ kóòtù tó sì bá wọn gbá Abba Kyari lọ kóòtù. Ngbọ́dẹ̀ máa di Tuesday àná, ó jáde láyé.
Tán bá ṣọ́ra, ibẹ̀ lẹ́jọ́ yẹn máa kú sí. Ṣùgbọ́n Olóyè Ìgbòho tí ò ṣẹ̀, tí ò rò, tí wọn ò lè sọ pé kódà Bẹ̀nẹ̀ ò lè ní tó ṣe nì, wọn ò lè sọ pé tó ṣe nì. Ẹ ò gbà tán ti dá dúró síbẹ̀. Bí Yorùbá bá láwọn fẹ́ lọ, ẹjọ́ Yorùbá kọ́ o. Ó ti tọ́dún kan sí tí mo ti ń sọ pé ewúrẹ́ ò lóhun ò bá àgùntàn ṣe o, àgùntàn ló sọ pé ìyá òun òbí dúdú. Ṣé Yorùbá ṣe ń bá Yíbò àtàwùsá gbé ni? Kí ló dé tó jẹ́ ẹ̀sìn náà sọ pé àwọn fẹ́ lọ nígbà Fúlàní ń pa kúkúrú, tó ń pa gúngùn, tó ń pa ọkùnrin, tó ń pa obìnrin ilẹ̀ Yorùbá, táwọn àgbẹ̀ dọ̀lẹ tí wọn ò tó lóko mọ́, ẹni tí kì í ṣàgbẹ̀ tóun náà tó rìn ládùúgbò mọ́? Sunday Igboho dìde, ó ní tẹ́ pa àwọn èèyàn mi tó. Wọ́n kọ́kọ́ lọ dọ̀yà hálé, wọ́n bà gbogbo ilé ẹ̀jẹ̀, wọ́n pààyàn síbẹ̀ pàápàá. Ó dé sá lọ fẹ́mi ẹ̀, ó dé bẹ̀rẹ̀ wọn tó lo agbára láti Nàìjíríà pé kí wọ́n mú dúró. Ta ló tún wá kú wá kú lẹ́yìn Ọlọ́run ẹlẹ́dàá? Àwọn tó láwọn fẹ́ lọ, Yorùbá tó láà fẹ́ lọ, ọ̀ parọ́ o. Gbogbo ara báyìí ni mo yí mọ́, kì í ṣe pé mo fọwọ́ sí, mo yí gbogbo ara mọ́ pàápàá. Kódà mo ti sign tèmi, signature mi ti kún. Ẹ̀yin náà ẹ̀ sign tí yín tẹ́ bá ti rí o. Pé bá sì fẹ́ kí n send link ẹ̀, máa send ẹ̀. Wọ́n send ẹ̀ sẹ́mi náà ni mo dẹ̀ sign. Nígbà yẹn ni ọmọ Yorùbá tó ṣe lè ló lè gba ìtúsílẹ̀ òmìnira nílùú kan náà tàjọ ń gbé. Owó tẹ̀yìn bá san ní West, owó yẹn kọ́ ni wọ́n máa san ní North o. Ohun táwa ń jẹ ní West kọ́ ni wọ́n ń jẹ North o. Ọlọ́màjì àjíyà ní West, ìgbádùn pẹrẹkẹ ni wọ́n wà ní North. Àwọn olórí wa tún wá kó tó tán jí kó ń bí, wọ́n á tún lọ máa kó fún wọn ní North. Who is fooling who? Wọ́n fọlọ́yè Ìgbòho lẹ̀, wọ́n tún fi condition sí, torí pé ṣáwọn wọn kan bá ti Yorùbá jẹ́ kanlẹ̀. Àmọ́ Ọlọ́run ẹlẹ́dàá ò ní fún wọn ṣe. Gbogbo ẹni tó bá wà ní kọ̀rọ̀ tó wù wá kí Yorùbá má délẹ̀ lérí, irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run á sọ di igi ìṣẹ̀pẹ́ táyé máa tẹ̀ mọ́lẹ̀ báyìí dórí òkè òkè tí Yorùbá ṣàdúrà láti dé lágbára Ọlọ́run. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo òfin máṣùmátọ̀ tí wọ́n fún Lóyè Ìgbòho, ìyẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣáà jẹ́ ká máa bá ṣàdúrà kán má wàá jí gbé bọ́n ṣe jí Nnamdi Kanu gbé. Ọlọ́run á ṣe rọrùn, Ọlọ́run á dẹ̀ ṣàánú wa. Tó ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá mi wò ó, gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ àbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀ òun náà mò ń fàsìkò yìí dágbére pé láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.